Olúwa mi, mò ń jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lèmi ò mọ̀ lọ́rọ̀ lérò àti níṣe. Mo gbàdúrà lówùúrọ̀ kùtùkùtù Monday yìí, bó o ti ń lọ nú ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù Kristi, nínú gbogbo ìrìn àjò rẹ, Olúwa kó darapọ̀ mọ́ ẹ. Agbára Kristi kó darapọ̀ mọ́ ẹ. Ẹ̀mí Mímọ́ kó darapọ̀ mọ́ ẹ. Ogun Ọlọ́run kó darapọ̀ mọ́ ẹ ní gbogbo ìrìn àjò ẹnu ọ̀sẹ̀ yìí. Lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ kó darapọ̀ mọ́ ẹ. Mo gbàdúrà níbi iṣẹ́ rẹ, Olúwa kó pẹ̀lú rẹ, níbi òwò rẹ, níbi ọjà rẹ, Olúwa kó tì ọ́ lẹ́yìn, kó ràn ẹ́ lọ́wọ́. O mo pa láṣẹ lórúkọ Jésù, gbogbo ibi tó máa lọ, ogun Ọlọ́run kó ṣáájú rẹ lọ. Kó mo gbàdúrà, tá a bá rí ibi tá a ti pèsè ohun ibi sílẹ̀ dè ọ́, lórúkọ Jésù, ò ní bá níbẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀nà kó là fún ọ nínú ọ̀sẹ̀ títún yìí, ọ̀nà kó là fún ọ. O ilẹ̀kùn ìyanu kó ṣí fún ọ, ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí fún ọ, ilẹ̀kùn ìtìlẹ́yìn kó ṣí fún ọ. Mo gbàdúrà, gbogbo ibi tí o ti fojú sí, tó o fọkàn sí fún ìrànlọ́wọ́, fún ìtìlẹ́yìn, lórúkọ Jésù, mo gbàdúrà, ìyanu kó ṣẹlẹ̀. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Ojú àdúrà ò ní tì ọ́ nínú ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà, gbogbo ìdíwọ́, Olúwa mú kúrò. Ah, Olúwa mú kúrò. Mo pa láṣẹ sẹ́ lórúkọ Jésù, ohun tó ti ń béèrè láti January, ó yá, nú ọ̀sẹ̀ yìí kó wá sí ìmúṣẹ. Ilẹ̀kùn kó ṣí fún ọ lórúkọ Jésù. Ọdún yìí ò ní parí ẹ̀ láì ní ọ̀rọ̀ ẹ̀rí. Oṣù December yìí, mo lóò ní parí ẹ̀ láì ní ọ̀rọ̀ ẹ̀rí lórúkọ Jésù. Ẹ̀rí ìyanu rẹ̀, ó yá, gbà á. Gba ẹ̀rí ìyanu lórí àwọn ìbéèrè àti ẹ̀bẹ̀ rẹ lórúkọ Jésù. Gba ẹ̀rí ìyanu. Mo gbàdúrà, Olúwa pa ọ́ lẹ́rìn ayọ̀. Iṣẹ́ tí ò sí, ó rí iṣẹ́ gbà, ó rí contract gbà, ó rí òwò ṣe, ọjà rẹ máa tà, òwò rẹ máa tẹ̀síwájú. Ojú ó ti ọ̀tá rẹ. Mo gbàdúrà, tó bá ń náwó, ò ní bá wọn nájú ń bẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ọwọ́ tó nà síwájú yẹn, mo gbàdúrà, ó yá, gba ẹ̀bùn ọdún lórúkọ Jésù. Gba ẹ̀bùn ọdún, ohun tó fi ṣọdún, àtiwọ́, àtọkọ, àtaya, àtọmọ, ó yá, tẹ́wọ́ gbà á nínú oṣù yìí. Ojú ò ní tì ọ́ ní December, ojú ò ní tì ọ́ ní Christmas, ojú ò ní tì ọ́. Báwọn ọmọ ti ń wù ọ́ fún ìpèsè, lórúkọ Jésù, Ọlọ́run ọ̀run kó pèsè fún ọ, kó bá ẹ̀ ní ìpàdé. Aṣọ ọdún, bàtà ọdún, ohun tó máa lò, lórúkọ Jésù, ọ̀nà ńlá fún ọ. I pray for you in this new week as you are going. I pray that God will go with you. Angel of God will lead you. They will direct your path. And I pray every closed door of good thing are open in the name of Jesus. Every areas of your life you are expecting one good thing or the other, I say go and claim it with faith in the name of Jesus. Every disappointment, every no is cancelled in your life today in the name of Jesus. I say receive every yes, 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 yes. Oh, in the name of Jesus. And I say your appointment is free today in the name of Jesus. This week shall be a blessing week for you in the name of Jesus. A blessed week in the name of Jesus. And as you are looking unto God, oh, to provide for your family this week and this month, I say, heaven open and pray for your need in the name of Jesus. You will not lack any good thing. Oh, you will not lack any good thing. Your family are looking unto you. Oh, for Christmas, I say, heaven will open for you and you will have enough to give in the name of Jesus. As I say a very powerful amen, I say, receive all in the name of Jesus. This week is your week. Oh, this week is your week. As you are beginning this Monday, I say this week is your week. At the end of this week, at the end of this week, you will have cause to praise the Lord in the name of Jesus. Every obstacle is removed. Every hindrance is removed. Whoever stands on your way is crushed by the fire of Holy Spirit in the name of Jesus. And I pray for you that this week you have testimony in the name of Jesus. Thank you because you have answered prayer. God bless you as you are going. In Jesus' name I pray. Amen.